Elégbèje àdá. Ǹjẹ́ ní tá a bá dénú ilé ìyàwó lílà kọ́ kí elégbèje ọ̀bẹ. Ǹjẹ́ ní mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tìrẹ̀lẹ̀ tìrẹ̀lẹ̀, mo kí yín tọmọlúàbí tọmọlúàbí, gbogbo tẹ̀ tí ní àǹfààní àti mọ̀ gbóhùn mi lálẹ́ tòní. Ó ń bóyá tún kó àmójúbà ẹ mú o. Gbòǹgbò ẹ kú àmójúbà ẹsẹ̀. Onílé ìyẹ̀mọ̀ tó kó àmójúbà mi lálẹ́ tòní o. Ọ̀ọ́dì òdùn bí sílẹ̀ àfihàn náà lọ́tún bá yín. A ṣèbà Ọlọ́run o, a tún ṣèbà ènìyàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀wàrà wa òjò tí ń foró ọ̀gbẹlẹ̀. Kábíyèsí Elédùmarè máa mímọ́ mímọ́ ọba tí ń jẹ́ ọ̀rọ̀ tí ń gbénu wa tàtún fi ń sọ̀rọ̀, òun náà ni ọ̀rọ̀ tá à ń sọ jáde yẹ. Ọjọ́ náà rí bí àná tá à ń dágbére pé ó dijọ́ mẹ́jọ lórí ètò Àtàbí Tẹ́tẹ́ Elédùà tuntun tó tún jẹ tó jẹ́ kí tẹ́tẹ́ wọ ọjọ́ náà là ń dọ́pẹ́ padà fún òṣèlú Elédùmarè.
Níjọ́ tí wọ́n bá ti gúnyán lé lórí.
Ǹjẹ́ ní tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán tá a ṣèbọ́ Ọlọ́run tán ìbà èèyàn náà ní kù. Ǹjẹ́ ní lórúkọ gíwá àkànní tá a wà ńbẹ̀ yìí, ọmọọba Adétúnjì jẹ́jẹ́ láyé gbà. Ọ̀gá kan sàbẹ̀ 1 million bí àṣà sàǹtì. Bẹ́ẹ̀ lórúkọ ẹni tí ń rí sí gbogbo ètò tí ń jáde níkànnì Àkórèdé 98.9 FM Ìwó, ẹ̀yàn akọ̀gbọ̀n Yunus Abiodun Mr Gbéwọ̀nrìn. Àwọn náà tún jẹ́ olóòtú ètò Lágbo Àṣà, ẹ ṣeun. Bẹ́ẹ̀ náà ni mo ń forúkọ ẹni tí ń rí sí gbogbo ìròyìn tí ń jáde nílé iṣẹ́ Àkórèdé, èèyàn ọ̀dọ́ Ayọ̀ládì méjì nǹkan mi yọ. Bẹ́ẹ̀ náà ni ìtún gbàgbé ọ̀gá mi ní Sìrájà Àbò, àwọn náà ń rí sí gbogbo owó káràkátà níkànnì Àkórèdé. Lóòkan gbogbo wọn òun náà mo fi kì í káàbọ̀ sórí ètò yìí, ètò àfúntàlẹ̀ ètò ní Lágbo Àṣà Míre Dòdò. Bẹ́ẹ̀ náà la ti kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko tẹ̀ tí máa ń tẹ́tí gbọ́n gbogbo jọ́mẹ́jọ jọ́mẹ́jọ ṣèwọ̀n àjọṣe wò ní bàjẹ́. Ìfẹ́ lẹ́kú ní tẹ̀ fi ń gbọ́ wá, tí tẹ̀ fi ń gbọ́ wá náà ní di o. Ṣé má wàá dàbí babaláwo tó kiri ẹ̀ mọ́fá? Joseph Àkàndé kékeré ata tí ò ṣe fi bọ́jú, ọmọ ọ̀dọ̀ àgbàre àjígbọ́ ti Jésù ọmọ wọn lu àṣàrè. Ìyá máa kíra mi pé mi lọmọ mo dúró dúró ọwọ́ mi ò tó sin. Èmi lọmọ mo bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sin. Àgbà kan àgbà kan lónìí rọra dẹ́gbẹ́bulẹ̀ yẹ́kẹ́, mo sọ rọra dẹ́gbẹ́bulẹ̀ yẹ́kẹ́ báyìí ní sí bá sì ń wọ̀sìn lójú. Bẹ́ẹ̀ ni ń wọ̀sìn lẹ́nu. Èmi ọmọ olókun ẹ̀sìn òbí ni rèé ká máa wọ́lá ọlọ́lá kì í. Èmi ọmọ Ọ̀yọ́ òbí ni ká sì bẹ́ẹ̀ ká rà sìn ìgbà. Àsìn ìgbà tèmi yóò wá di ilé Ọ̀yọ́ ọmọ okùn tó sọ̀yọ̀ lérò. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Àṣà Míre Dòdò. Ètò tá a ti máa ń yàṣà wò, tá a ti máa ń gbàṣà wò. Ètò tá a fi ń ránra wa létí àwọn àṣà alẹ̀ wa tó ṣeéṣe ká ti fẹ́ máa gbàgbé.
Pẹ́pẹ́yẹ kì í sùn.
Afẹ́fẹ́ máa gbóhùn mi ròkun ẹ̀fúùfù lẹ̀lẹ̀ máa gbóhùn mi rọ̀ṣà lálẹ́ tòní. Màlúbẹ̀rin má fọ mọ̀gàmọ̀gà rere ni ó fọ o. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi ẹ tún lè lọ máa wò mí lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook Akóredé Radio 98.9 FM Ìwó. Àwọn èèyàn ti pọ̀ ń bẹ̀, wọ́n ti pé bàbí.
Pẹ́pẹ́yẹ kì í sùn rárá.
Dr. Fizz àrọ́mọdọ́mọ ìyá onírú àrọ́wọ̀ yín, ẹ ṣeun.
Pẹ́pẹ́yẹ kì í máa ń sùn rárá.
Ọlámìdí Akíntáyọ̀ láti ìlú Amẹ́rì lọ́hùn, àwọn náà ti wà ń bẹ̀, ẹ ṣeun.
Àmọ́ bó bá dájà.
Ẹ máa fi àríwísí yín lábala àríwísí, ẹ máa fèròǹgbà yín bẹ̀ ká fi lè máa dárúkọ yín.
Ìmọ̀ kò rẹ̀yìn pọ́n mọ́.
Ẹ ráàyè ìrọ́jọ́ mùsùlùkùn rárá, ẹ yé mọ̀ kánú ètò gan nísànsán fún tàlẹ́ tòní, ẹ kú kalẹ̀.
Ó bímọ kò rẹ̀.
Ẹlẹ́dàá rẹ̀ sì yẹn lọ ilé ọkọ yá. Ẹlẹ́dàá rẹ̀ sì yẹn lọ ilé ọkọ yá.
Bá a bá débi iṣẹ́ báyìí ṣíṣe làásì ẹ̀yin àgbà ẹ ní àgbà ọ̀lẹ́ báyìí ládébi iṣẹ́ mọ̀ṣẹ́.
Àjọ bí ewé mo tún dé o, èmi ààrẹ mú bàbá láti àgbà. Mo mọ̀ pé ọjọ́.
Ibi abároko tì síbà náà là á ti bẹ̀rẹ̀ ẹ̀ẹ́n tí a bá sì ń lọ èèyàn bí bá ṣe ń lọ kéèyàn máa ṣàlàyé kó fi lè mọ yéèyàn wí ìyẹnu báyìí ló polówó ìṣáájú.
Ọmọ ọba obìnrin alárùbáríkà.
Ẹ rántí pé ẹ̀yin tẹ́ bá ti ń bá wa bọ̀ tẹ́lẹ̀, ẹ rí i pé àṣà ìgbéyàwó ńlẹ̀ Yorùbá tàbí ká náṣà ìdílé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe ká ló sọ mọ́ọ̀dì ká ló dì mọ́ sọ kílìsà àti mọ́ gbòfò.
Ká lọ lé Bí rẹ̀ pé kí wọ́n wálé.
Ṣé ẹ tún ti wá nǹkan fìdílé lálẹ́ tòní? Ṣé ẹ ti fìdílé nǹkan ká tún jọ jẹ̀gbádùn ètò?
Dá ọjọ́ tí ọjọ́ bá pé ọ̀rí.
Bá mi Àkànbí Adébáyọ̀ sẹ́ǹbẹ́lì ní abẹ́ròde.
Òbí
Bá mi Sunday ó já sọ́pẹ́ original bàbá dáadáa, ẹ ṣeun.
wá wá ó sọ́nà.
Ẹ ṣeun jẹjọ́ o. Peter Olúwàfíkáyọ̀ lórí ìkànnì Facebook àwọn tí wà ń bẹ̀, ẹ ṣeun.
Mọ́ Ọlọ́run ní kí ọjọ́ òun.
Bámidélé Casco ẹ̀ láti ìlú Olúpọ̀nà sẹ́ǹbẹ́lì abẹ́ròde.
Oṣù wa.
Àtẹ̀yìn gbogbo ẹ̀yin ìyá mi gbogbogbò, bàbá mi gbogbogbò tẹ́pìn lè máa dakọ̀ yín tán, kú kàlẹ̀ òun ọ̀fẹ́ tó ti wà ń bẹ̀.
Ọtí ọ̀gẹ̀.
Ẹ rí i pé àṣà ìdílé tàbí kí ní àṣà ìgbéyàwó náà la ti ń gbéyẹ̀wò láti bí ọ̀sẹ̀ mélòó kan.
Fún wọn.
Torí pé ẹ̀yin àgbà ní bọ́ọ̀dì ọ̀bá dùn bí ìgbẹ́ nílùú rì.
Bí orógbó ló ní ká egbò láyé obì níbi kú.
Ìdílé ṣe pàtàkì nínú kí a ní agbègbè àbí àwùjọ tó dáa.
Ọlọ́run ọba jẹ́ káyé yóò lóyìn tó lá.
Ìdí nu tá a fi wò pé ọ̀dà ẹja tiẹ̀ mọ́ gbàṣà àṣà bó là ń ṣe sí láyé ìjọ́un gbà wọ́n á tí gbogbo ẹ̀ sì fi rojú tó ráàyè.
Ẹ̀rí ẹ ti wá gbàdúrà rè ìwọ ìyàwó kọ́ wá gbéra ńlẹ̀.
Bá mi Sunday Joseph original wà níbí níjẹjọ tí wọ́n sì bá wa nà ń bẹ́ dáadáa, bó tiẹ̀ jẹ́ pé ó sì tún kó kù báyìí náà nìkan ró. Àṣà ìgbéyàwó èsì nǹkan téèyàn kàn lè sáré sọ láàrin ọ̀sẹ̀ mélòó kan tí ó parí ẹ̀ torí pé nǹkan tó kẹ́nu. Àmọ́ lálẹ́ tòní nǹkan kan tí mo fẹ́ já gbéyẹ̀wò kí n mọ́ lọ pọ̀ lọ́rọ̀ kí n mọ́ torí àwíjàre kí tọ́ tán lẹ́nu mi. Ọ̀rọ̀ pọ̀ ọ̀rọ̀ báyìí yóò kágbọ̀n.
Ẹlẹ́dàá rẹ̀ sì yẹn lọ.
A ti sọ̀rọ̀ gbogbo àwọn ìlànà oríṣiríṣi ìgbéyàwó gbẹ̀ láti gbéyẹ̀wò lọ síwájú. Àmọ́ lálẹ́ tòní ká má bàa ṣe gbàrà wa lákòókò pọ̀. Mo fẹ́ já wo nǹkan kan nínú ara àwọn ìlànà àbí kí n sọ pé àwọn ìgbésẹ̀ àwọn ọ̀nà àtọ̀ tó wà nínú àṣà ìgbéyàwó. Níbi ìpele kan bẹ̀, ìpele ẹlẹ́ẹ̀kẹjọ àbí kí n sọ pé ìpele ẹlẹ́ẹ̀kẹsàn-án, àáfù kejì àti kẹjọ, torí mo fẹ́ ká kọ́kọ́ lọ ṣègbè ìpele ẹlẹ́ẹ̀kẹsàn-án nígbà ọba wa yá padà sórí ìpele kẹjọ àti keje torí pé ó kẹnu díẹ̀.
Jẹ́ kó bá
Ká sì mọ gbé àwọn àgbà ọ̀jẹ̀ wá tí wọ́n mọ̀ sọ̀kan pa.
Wà bíyè.
Àmì tí mo fẹ́ ká sọ̀rọ̀ àjọ sọ tó jẹ́ lórí lálẹ́ tòní àjọṣe ètò yìí ni.
Gbogbo àwọn tó
Àtèmi àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi náà lájọṣe papọ̀.
ìyàwó mo fẹ́ ká ẹjọ́ wà níṣọ̀kan ni nítorí Ọlọ́run ọba ìlà.
Àjọbí ewé yóò dà fún ọ.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ mójú.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi mo sì sọ lẹ́ẹ̀kẹ́ tó lọ máa wò mí lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook Akóredé Rédíò 98.9 FM Ìwó náà la fi gbé.
Ikú sọnù lórí ìwọ gan ìyàwó yìí Ọlọ́run ò ní jẹ́.
Bẹ̀bá yìí ṣe ń wò mí náà ni ẹ máa fi àtẹ̀jíṣẹ́ tiyín ránṣẹ́ síbi abala àríwísí ká fi lè máa lù yín lọ́gọ̀ọ́ ẹnu.
Ayé ti dayé òyìnbó tá à ń fojú èèbò tẹ́lẹ̀. Láyé ìjọ tí bàbá fẹ́fẹ́ yàwó, wọ́n máa lálàrè náà lọ́dẹ̀rin. Àìgbà tá a bá mo aya bá mojú ọkọ tán, òun lálàrè.
Yóò dà fún àjọbí ewé wò wọ́n gbà á lásìkò dákun òjé.
Ẹ má jẹ́ àgbàgbé àṣà.
Ìbálẹ̀ ní abala àwọn ìpele ìlànà ìgbésẹ̀ ọ̀nà àtọ̀ nínú àṣà ìgbéyàwó náà la fẹ́ gbéyàwó lálẹ́ tòní.
Mú lọ bí o, ẹ mú ìyàwó ẹ fún.
Kò sí mi gáfárà lálálẹ́.
Ẹ bá nu ọkọ ìyàwó, ẹ mú ìyàwó ẹ.
Lára àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ nǹkan tó gba tó wúrí, ó jẹ́ nǹkan tó nǹkan yìí tó máa bu yìí kún àwọn ẹbí ìyàwó tí máa bu yìí kún ìdílé kọ̀ọ̀kan tó bá nọ́mọbìnrin, lára wọn ni ìbálẹ̀ wà. Kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn rárá rárá.
Èmi kí n tó mọ̀ lọ, ìyá ìyá òun ò gbàre mi kí n tó mọ̀ lọ. Bẹ́ẹ̀.
Lẹ́yìn ìgbà tán ìyàwó ti délé tán, ẹ rí i pé mo sọ pé a ti fo àwọn ìpele kan mọ̀ mọ̀ fún ni. Mọ̀ mọ̀ fún ni torí àpàlẹ́ ibẹ̀ ń kẹnu díẹ̀. Mo sì fẹ́ jẹ́ kí n gbàlejò wá tí wọ́n yànnà náà rìn jẹ́ kí n bọ́ torí ẹ̀yàn wọ̀n pé àà ibo ló bọ́ sí ìbálẹ̀ bò láti bo síbo.
Náà ló jẹ́ kí n sọ́ọ̀lẹ̀ sẹ́yìn kó tó di pé mo bọ́ bẹ̀.
Ló ẹni torí.
A rí i pé nígbà tí ìyàwó bá ti dénú ilé tán, nínú àṣà ilẹ̀ Yorùbá, àṣà kò ti délé alẹ́ àkọ́kọ́ kí ló kù iná ni pé nǹkan mi lọ sáti di nǹkan mi àti fẹ́ra wa ní sùlọ́kà bó ti tọ́ lábala ọ̀nà àtọ̀ tí èsì pé agbẹ̀yìn gáńtà fẹ́ra wa ni.
Mọ̀nàmọ́ná tí wọ́n.
Ìtókù náà ní káyé ọkọ àti ìyàwó kán mọra wọn lókù.
Yọ́dẹ̀ ọmọ adé yáde. Adé.
Kán jọ sunrun alẹ́ pọ̀.
Jà tí mo mú lérò kó tó mo mú yọ.
Kán jọ sunrun ọmọ pọ̀.
Sọ.
Èmi rò pé ẹ̀yin àgbà tí ń bẹ́ ń lé ìtìmọ̀ sọ ti yé yín gbọ́dọ̀ mọ́ fi gbogbo ẹnu pé.
Adé sí ojú ni mo mọ̀ ògo. Etí pàṣẹ mo mọ̀ rìn ọ̀gùn. Alẹ́.
Ẹ̀yin ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa nìkan ní Akóredé 98.9 FM Ìwó Olódò Ọba la fi kalẹ̀ sí ètò lágbo àṣà náà ní dé sórí afẹ́fẹ́ látẹnu Joseph Àkàndé.
Ẹ ṣàánú Àlàbí o.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, ẹ tún lè lọ máa wò mí lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook Akóredé rédíò. Bí mo ṣe ń sọ lọ, á rí i pé nígbà bá sì ríra wọn tán, èyí ni ìpele tí ó fi mọ̀ pé ọ̀dà tá a tiẹ̀ ti ń tá a ti ń pòǹgbẹ́ fún, ẹ wo iye oṣù tá a fi jọ wà lójú ọ̀nà tá a ti ń fẹ́ra wa, tá a lárìnà ti ń rìnà, tí gbogbo ẹ̀ ti ń rìnà rìnà, tí dáná ti ń dáná, tí gbéyàwó àti padà délé ara wa dúpẹ́ o. Ká wá mọ̀ bóyá sógidì ní tá a àbí gbẹrẹ fùtù la gbé wálé. Nígbà bá wa mọ̀ra wọn tán bọ̀ bá dọjọ́ kejì, nínú àṣà Yorùbá, àwọn àgbààgbà ó ti tẹ́ aṣọ funfun kan sórí ibùsùn pé kí wọ́n fi lè gba tá à ń pè ní ìbàlẹ̀ ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ pé kégún.
Ibi lọ kó ti mọ̀ pé sóun bá ń lé àbí òun ò bá ń lé, tó túmọ̀ sí pé só ti mọ ọkùnrin rí àbí ò ti mọ ọkùnrin rí. Ìyẹn dà pé yòówù ni ó yé gbogbo wa dáadáa, ó ṣèṣe kárẹ́ tí wọ́n sọ mọ́ tètè yé kápú náà ń bẹ́ẹ̀.
Orí ní sinmi délé ọkọ. Ìwà ní sinmi dẹ́kọ̀ tó ga o. Orí yín ó sì.
Tó bá wá jẹ́ pé ńgbọ̀n ọba àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, tó bá wá rí i pé ọba ń lé, ìwúrí ńlá gbáà, iyì ńlá gidi ni náà ló jẹ́.
Bàbá mi.
Inú ọkọ̀ gan ó dùn ún pọ̀ pé lóòótọ́ ń sì gbé nǹkan gidi mo gbé, nǹkan gidi mo gbé, ń gbàjẹkù.
Mọ̀ jẹ́ mọ̀ jẹ́ sí amódòpọ̀ wù mí ogun jojúmọ́ ní múlẹ̀ ọ̀yá.
Ń gbé pàṣípàṣì. Inú ọkọ ìyàwó gan ó dùn dáadáa.
Òpèrè
Lẹ́yìn ìgbà tó bá ti wá jẹ́ pé bá wá bá ń lé tán, kí ni ìgbésẹ̀ tí máa kàn nínú àṣà ìgbéyàwó ńlẹ̀ Yorùbá?
Àtàtì o bàbá mi. Ẹni ọ̀rọ̀ gbọ̀dọ̀ ìyàwó kò lọ́nà tó bú sẹ́kún tó ní bírú rẹ̀ mú.
Inú dídùn yìí ńlẹ̀ Yorùbá, ó gba kèrègbè ẹmu tó kún dẹ́múdẹ́mú dáadáa, ẹmu gidi.
Ara dán bá.
Ṣèṣe àwọn ẹmu jẹ́ ẹ̀rọ náà lọ, àwọn ẹmu mọ́kùn sí mi ń gbá o.
Èyí fújòwò bá.
Àwọn ẹmu tó gbádùn dáadáa.
Bàbá bàbá mo fẹ́ gbàre mi kí n.
Nrè ọkùn ìyàwó nu, ẹ̀yìn rẹ̀ gbàre mi pẹ̀lẹ́.
Àríkẹ́dàkùn.
Yóò gbé kèrèǹgbè ẹmu tó kún, àwọn òbí tọkọ nù, ó gbé, wọ́n sì wá ìsáná, wọn ìsáná ayé ìjọ́un tó kún dẹ́múdẹ́mú, wọ́n sì fowó náà sí i bí ọ̀kẹ́ méjì, wọ́n fi sí gbà ọ̀yá, ó dilé àwọn ẹbí ìyàwó. Ìyún ni ó sàmì tí wọ́n bá ti gbé débẹ̀ bí àrokò lápè. À ń bọ̀ náà lórí àrokò. Ẹ mọ̀ mọ́ gbọ́fúngbẹ́ gbọ́fúngbẹ́ lórí alágbó àṣà o.
Kò yín láàrin èèyàn.
Bí àrokò ní ọ̀jẹ̀ tí wọ́n bá ti gbé nǹkan ọ̀hún tí wọ́n gbé fún wọn, kò nídìí kan sọ̀rọ̀, ó ti yá àwọn ẹbí ìyàwó náà pé àdúpẹ́ ọmọ wo ò dójú tì á.
Àmì òkè àti tìṣàlẹ̀ oníjẹ́lé ọkọ rẹ̀.
Àṣà Yorùbá dùn pọ̀, ó sì rẹwà gan-an.
Wọ́n fẹnu kọ, ó sì ní
Ìrásà tó fẹ́ rẹwà tó.
Dúkìá rí ngbà kan. Ẹlẹ́yẹ yín ò tún ní síwájú ẹ̀yìn, àsìkò yín tí ń dùn yí, Ọlọ́run ọba oníjẹ́ ọtán láéláé.
Bámi Abánisẹ́ Ádámàǹtì ẹ̀ lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, wọn ní ẹ̀kú iṣẹ́, ẹ ṣeun o.
Ọ̀rẹ́ dùn ó yá máa lọ.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, máa fàtẹ̀jíṣẹ́ yín kí n lè bá a máa lù yín lọ́gọ̀ọ́ ẹnu.
Má ṣe fọkọjà, má ṣe fọkọta. Má ṣe
Ayọ̀mídé Akíntáyọ̀, President Joy nù.
fọkọ ìlà.
Àwọn agbára káká fún gbogbo nàóòsì. Àwọn náà ti wà ń bẹ̀, wọ́n kí wa, wọ́n sì lè wá lóògùn ẹ̀mẹ́ ṣeun.
Ẹbí ọkọ rẹ̀ ò dọ́wọ́ rẹ̀.
Inú àwọn òbí ó dùn kí n mọ bí a bá bí mo ti ń lọ kí n padà bí ó jẹ.
Rẹ̀ o.
Inú wọn ó dùn gan pé ọmọ yìí ò dojú tì wá, àdúpẹ́ o. Ẹ má bínú, ẹ dákun tí ìlé máa gbé pé báyìí ń sojú òpó lẹ̀ láìpẹ́ yìí. Ẹ rí i pé mo ti ní àjọṣe lálẹ́ tòní ni.
Nílé ọkọ lọ́hún rẹ̀.
Wọ́n fi máa fi yan gan gbogbo aráàlú àbẹ̀rẹ̀ àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ lé o.
Ojú òní
Inú àwọn òbí ó dùn gan ni.
Orí ẹ ó fún ọlọ́mọ alálùbárí káàkiri kọlọ́mọ ọba kó fún ọlọ́mọ olórí.
Àmọ́ ẹja wá sọ̀dà kejì tó bá wá jẹ́ pé kọ̀ ló bá wá lọ jẹ́ ńkọ́.
Ọmọ tí ó sẹ̀yìn tí
Ọba jẹ́ pé kọ̀ bá ń lé náà ẹ́ ó ní bá tún ṣe é ṣe náà.
Kọlọ́mọ ọba kó máa fún
Ọba ti rí báwọn ti dá á tún paroko náà ni.
Òbí ìyàwó wọn mọ òbí.
Òun náà ní tiẹ̀. Wọ́n wà wá àbọ̀ ẹmu àwọn kèrègbè wọn ò ní jó kún ọ̀rá wá àbọ̀ fẹ́rẹ́fẹ́ ò bá jẹ́ mu jẹ́ ọ̀nà lọ́kàn wọ́n sábà kó sínú kèrègbè.
Dájọ́ wọn Jọ òun pé
Ìsáná àbọ̀. Ọyẹ ẹgbẹ́ ó di rigbirigbi ó di wì nílé ìyàwó nílé àwọn ẹbí ìyàwó.
wá. Ó wọ́n ti móbì wá.
Nígbà bá gbé débẹ̀ yóò ti yé wọn pé ọmọ ìpa àfìgbà tó mi padà dójú tì wá po.
Iyọ̀ ó
Ìtìjú ńlá gbáà ni mo jẹ́.
Rẹpẹtẹ fún wọn.
Mo mọ̀ pé mo ti ń sọ ẹ̀yin àgbà tí ń bẹ́lé náà ó lè máa jẹ́rìí sí pé òótọ́ ni.
Ó
Pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé Ọlọ́run ní kẹ́ ẹ sẹ̀mí kẹ́ ẹ larú àwọn nǹkan kọjá kó sojú yín gangan.
Fún yín jẹ.
Tí ẹ ṣe pé bí àwa tẹ́ pé n tá à ń gbọ́ lẹ́nu ẹ̀yin àgbà táwa náà ń wí àti nǹkan tá a rí àti iṣẹ́ ìwádìí tá a ṣe.
Wọ́n ní
Ọ̀pẹ́ yìí náà ẹ mọ̀ sọ̀rọ̀ sí pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí.
Ìwọ ìyàwó kọ́ wa.
Yóò jẹ́ nǹkan ìtìjú tó jẹ́ pé gbogbo àwọn tí bá ń bẹ ní àdúgbò gan mọ̀ pé àbẹ́ẹ̀ rí.
Wọ́n á domi.
Àbẹ́ẹ̀ rí náà wọ́n ní yarí síká ọmọ rẹ̀
Mú wọlé.
Ajẹ́kù ni ó jẹ́ ọmọ ìyàwó àwọn gan ò ní níyì inú ilé dáadáa. Ó ti wá kẹ̀yìn bá abala kejìlá kó síbẹ̀ bá mi dá sí ẹ̀yìn ló kàn báyìí 07073734484.
Ẹ lọ ilé ọkọ ya.
Kí ló dé táwọn nǹkan yóò wá jẹ́ nǹkan wúrí mọ́ àti ẹ̀ka kún mọ́ nìsín ọba àkọ́bá ó di tiẹ̀ nù.
Àkẹlẹ
Ẹ̀yin àgbà ó tún ti kàn yín o.
Ilé ọkọ ya. Sọ ọgbọ́n bí mo ṣe wí ní àbá ọgbọ́n ìwọ.
Ojú òpó ọ̀hún ló ń ṣe kínní mo ti rọra tún ṣe àwọn ṣẹ̀kànṣe yẹn yóò mọ̀ wọlé nìsín.
Ẹsẹ̀ wọn ní ẹsẹ̀ rẹ̀ lọ mú wọlé. Kọ́lọ́ ń jẹ́ kọ́ bá kọ àbíró.
Ẹ̀hán ọ̀ya ẹ̀ máa pè báyìí máa pè báyìí. 07073734484 ojú òpó ọ̀hún ti tọ́.
Mo bẹ̀ ọ́ ìyàwó, mo fẹ́ kẹ́ ẹ.
Kí ló dé tí ò wá jí tá a rà àwọn nǹkan bí ìwúrí mọ́ nìsín?
Àbí Ọlọ́run ò ní jẹ́ kẹ́ mójú sunkún ara yín láéláé. Ọ̀rí ọ̀.
Ìbéèrè méjì ni o. Ìbéèrè àkọ́kọ́ nù, kí ló tí ò fi jẹ́ nǹkan ìwúrí mọ́ tó jẹ́ pé kò jẹ́ nǹkan tá a tiẹ̀ rí bíi pé a gbúdọ̀ kà fún pé àwọn ọmọ mi à. Ẹ̀lú ẹ̀ka alẹ́, kí ló kọ yín bolẹ̀ tí ń pè o?
Hello, ẹ káalẹ́ o.
Ẹ̀ka alẹ́ ò kọ yín ẹ̀.
Adébọ́lá ní sọ̀rọ̀ láti wò.
Ẹ ṣeun bá a dá sétò.
A kú ọ̀rọ̀ Yorùbá yìí o. Yálà àṣà ìgbéyàwó àtijọ́ dájú ti sí lọ. Wọ́n dájú ti sí lọ pọ̀. Torí pé àwọn ìyàwó tí ń wọlé ní ìsìn wọn ò ní yí ìdá ń lé ọkọ gan mọ́. Wọ́n lọ àṣà tí kìí fi ẹ̀yìn ń bọ̀. Àṣà tí kìí fi ẹ̀ní tó ti ń sunrun ilé tó ti ń lé gbẹ̀. Ṣé ni wọ́n àbá lé tàbí kan? Gbogbo ayé ti ṣe ọkọ ọtí lójú mi o.
Ó ti dojú mi, ọ̀làjú ti bà gbogbo nǹkan jẹ́, kò wá jẹ́ nǹkan ìwúrí mọ́.
Kò jẹ́ nǹkan wúrí mọ́, ó ti tó yẹpẹrẹ. Kọ́lọ́sàánú wa o.
Ǹjẹ́ náà sì lè ráwọn obìnrin tó sì tún pọ̀ tó jẹ́ láyé òde òní tí jẹ́ pé àṣà pé ká mọ̀ bá ń lé tó sì tún lè wà bí?
Sáré láti jọ́ àti ẹ̀ máa fẹ́ràn sí pé àwọn ọmọdé àti ẹ̀wà bí abúlé kó gangan àwọn gangan fẹ́ burú sí ọmọ gbòòrò lọ ní ìsìn. Gbogbo ẹ̀ ti lójúrú o.
Lè tó túmọ̀ sí pé kò fẹ́ sáré dájú pa tún lè rírú ẹ̀ mọ́.
Lọ́wọ́ Ọlọ́run o.
Ẹ ṣeun.
Àbí yóò bá jọ àṣẹ wọ
Àmín ẹ̀mí ẹ ṣeun. Ẹ̀lú ẹ̀ka alẹ́, kí ló kọ yín bòlẹ̀ tí ń pè o? Ẹ̀lú ẹ̀ka alẹ́, kí ló kọ yín bòlẹ̀ tí ń pè?
Ẹ káalẹ́ o.
Ẹsẹ̀ kalẹ́, ó kọ yín bòlẹ̀ tí ń pè?
Mr. Evident ní látẹ̀yìn náà láì bóde òye.
Bá mi, ẹ káàbọ̀, ẹ dákun, ẹ bá wa dá sétò. Ẹ̀jẹ̀ náà lè rírú ẹ̀ àti pé kí tó fi jẹ́ nǹkan wúrí mọ́ láyé òde òní.
Ẹ wo ojú ti làbò dì.
Ojú ti làbó dì.
Èèyàn ò kúkú sọ gbogbo èèyàn ò lè rí. Abúlé ta tó rò pé ó tún sàn gbà kan, àwọn gan ti wọ́n ti lajú jà wá táwọn ń gbòòrò lọ. Tó Ọlọ́run ọ̀sán ni tẹ́ bá rọ́ ọmọ kékeré mi tẹ́lẹ̀ wípé kò tí ì dá nǹkan kan mọ̀. Tẹ́ bá sọ̀rọ̀ sí ẹnu ọjọ́ tí ó fi dọ́rọ̀ padà fún ẹ̀gbọ́n tó mọ̀ pé ọ̀nà eléyìí ti gbè.
Nǹkan náà ó bá tún ayé rọ ni.
Àmín.
Ètò ètò.
Ẹ ṣeun.
Èyí fún ni wọ́n pàdé sí ara.
Ẹ̀lú, ẹ káalẹ́, kí ló kọ́ yín bolẹ̀ tí ń pè o?
Ẹlẹ́kàlẹ́ o.
Ẹ káalẹ́ mà.
Orúkọ mi ni Rùkọ́yà láti Reality.
Ẹ ṣe bá wa dá sétò.
Ẹ kú ètò.
Ọlọ́run ní tó o.
Ìjọ mẹ́jọ sojú wa.
Àmín.
Ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́ ti sọ látòní òótọ́ ni. Nígbà tí ayé rójú tó de ìlú tòrò, gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ ni kò sí rọ́ńbẹ́. Ọmọ tí wọ́n bá bá ń lé, kódà iyì kan ni fáwọn òbí tiẹ̀. Ṣùgbọ́n ní ìsìn ayé ti da ayé ọ̀làjú.
Sáwọn òbí náà wà á rí kíní òbí yìí mọ́ ni kán máa ṣiṣẹ́ tọ̀ láti jẹ́ pé àwọn ọmọ mi kò lè bá yìí kún mi o, àbí ṣé tí òfin wa tiẹ̀ jẹ́ nǹkan táwọn òbí gan fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ kà sí màá bójú mi ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni gbà.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni.
Ẹ kú ètò.
Ọlọ́run ní tòun.
Mi yóò padà bòdì lóró.
Ẹ̀lú, ẹ káalẹ́, kí ló kọ́ yín bolẹ̀ tí ń pè wá o?
Ẹ káalẹ́.
Bá mi Àkànbí Adébáyọ̀.
Adébáyọ̀ ni o.
Ẹ káàbọ̀ bá mi.
Olórin yẹn ni báyìí kọ́ ò rárá, báyìí kọ́ ò, báyìí kọ́ láyé sí wa láyé ọjọ́ yẹn, bàbá wa ó dọ̀wọ́ rẹ̀ wáyé gbà yìí sí rere. Mo gbọ́dọ̀ ń sọ̀rọ̀ ìbàlẹ̀. Wọ́n ti sọ́dẹ̀wọ̀ láàrin àwọn ọmọ wa lóde.
Wọ́n ti sọ́dẹ̀wọ̀.
Ìbàlẹ̀ wọlé ọkọ̀ ẹ̀. Old school yọ
Ọjà ó mẹ́nu ẹ̀.
Ọmọ tí ń lọ. Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́.
Àfi ń sayọ̀ alẹ́ pọ́n ẹ̀kọ́ àgbà.
Ọlọ́run ó gbà wá o.
Àmín.
Ọlọ́run ó gbà wá o. Búburú là ń pè ní rere. Àwọn nǹkan tó ti bàjẹ́ là ń sọ pé ó dáa.
Sọ pé ó dáa.
Dúdú la fi ń pe funfun. Àwọn ọmọ ti bàjẹ́. Tó lè ṣẹlẹ̀ ní pé kí kálukú gbàdúrà kó sì tọ́jú ọmọ yìí. Àwọn nǹkan tó dáa ò ní mímú kò ní túmọ̀ táwọn ọmọ wa ń sùn. Nǹkan ìwúrí, nǹkan àmúyangàn ní ìbálẹ̀. Ọmọ tí wọ́n bá bá nílé gbà náà òbí rẹ̀ ọmọ yẹn padà ní. Ọmọ tó ti sẹ́yún sẹ́yún bíi mẹ́ta mẹ́rin kó tó di bọ́ wọlé ọkọ. Tó náà ni wọ́n sọ̀rọ̀ bàjẹ́.
Wọ́n sọ̀rọ̀
Tó ti bàjẹ́ o, kọ́lọ́wọ́n bá ní túnṣe ni.
Àmín, àmín, àṣẹ ẹ ṣé gan ni bá mi. Ẹ̀lú, ẹ káalẹ́, kí ló kọ yín bolẹ̀ tí ń pè o?
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mà, kí ló kọ yín bolẹ̀ tí ń pè wá?
Ẹ kó òjò yìí o.
Òjò ni o, yóò tura.
Hello.
Hello, mò ń gbọ́ yín, a wà pẹ̀lú yín o.
Ṣé ń gbọ́ mi sá?
À ń gbọ́ yín, bẹ́ẹ̀ ni à ń gbọ́ yín.
Tí tó ń ṣẹlẹ̀ láyé ìsìn yẹn rí i pé náà ló ń da Nàìjíríà gúnzùn. Àwọn ọmọ àlè ti lọ rẹ̀kẹ̀tẹ̀, ọmọ àlè. Àwọn ọmọ tí ti sọ ọmọ ọkọ tó yẹ pé má kàn ranjú banbanban ní ẹ̀ ń ṣe Boko Haram ní ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Àwọn àìsí ká máa bá àwọn obìnrin lé mọ́. Ó kálukú tóbìnrin bá bímọ bíi mẹ́rin fẹ́nìkan sùn. Ọmọ bíi mẹ́rin yẹn bọ́yá ni tó ọkọ ó fi jẹyọ kan. Tó àwọn ọmọ yẹn ní ń hùwàkiwà káàkiri ń sèfì hàn da gbogbo òlùrú. Ẹ wò, Ọlọ́run kọ́ máa tọ́ wa ní o.
Àmín, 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 àmín.
Gbogbo ẹ̀ tó dúró o.
Àmín, ẹ ṣeun. Hello, kí ló kọ yín náà láàmú gbà kẹ́yìn ní.